A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́. Òní tí í ṣe ọjọ́rú, ọjọ́ 19 nínú oṣù kẹrin ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa, fògo fún yín, tẹ́ tún jẹ́ ká rí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀ àtàláfíà. A gbé yín ga fún àlàáfíà yín tó ń jọba ní gbogbo àgbáyé, pàápàá jùlọ ní Nàìjíríà àti ìpínlẹ̀ wa yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
À ń lọ nínú ọ̀rọ̀ yín ní òwúrọ̀ yìí. Olúwa, ẹ fòye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Ẹ ràn wá lọ́wọ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà.
Àmín.
Lópin gbogbo ká yìn yín lógo.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, a kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun Anglican Communion. Lónìí, a bára wa sọ̀rọ̀ lórí ohun tá a pè ní bíbíni fún ìgbàlà. Bíbíni fún ìgbàlà. Ibi kíkà wa ní Onídàájọ́ orí 13, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 1.
Àwọn ọmọ Ísírẹ́lì sì tún ṣe èyí tí ó burú lé ojú Olúwa. Olúwa sì fi wọ́n lé àwọn Filistini lọ́wọ́ lé 40 ọdún. Ọkùnrin kan ará Sora sì wà, tí í ṣe ìdílé Dánì, orúkọ rẹ̀ sì ni Manoa. Obìnrin rẹ̀ sì yàgàn, kò sì bí ọmọ. Áńgẹ́lì Olúwa sì farahàn obìnrin náà, ó sì wí fún un pé, ṣàkíyèsí, ìwọ yàgàn, ìwọ kò sì bímọ, ṣùgbọ́n ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan. Ǹjẹ́ nítorí náà kíyèsára, èmi bẹ̀ ọ́, má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, má sì jẹ ohun àìmọ́ kan. Nítorí kíyèsí, ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan, kí abẹ kí ó má ṣe kàn án lé orí, nítorí Násírì Ọlọ́run ni ọmọ náà ó jẹ́ láti inú wá. Òun ó bẹ̀rẹ̀ sí gba Ísírẹ́lì lé ọwọ́ àwọn Filistini. Nígbà náà ni obìnrin náà wá, ó sì rò fún ọkọ rẹ̀ wípé, ènìyàn Ọlọ́run kan wá sọ́dọ̀ mi, ìlérí rẹ̀ sì dàbí ìrí áńgẹ́lì Ọlọ́run. Ó ní ẹ̀rù gidigidi, ṣùgbọ́n èmi kò bi í léèrè ibi tí ó ti wá, bẹ́ẹ̀ ni òun kò sì sọ orúkọ rẹ̀ fún mi. Ṣùgbọ́n òun sọ fún mi pé, kíyèsí, ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan. Nítorí náà, má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, bẹ́ẹ̀ ni kí má ṣe jẹ ohun àìmọ́ kan, nítorí Násírì Ọlọ́run ni ọmọ náà yóò jẹ́ láti inú wá títí di ọjọ́ ikú rẹ̀. Nígbà náà ni Manoa bẹ Olúwa, ó sì wí pé, Olúwa, èmi bẹ̀ ọ́, jẹ́ kí ènìyàn Ọlọ́run tí ìwọ rán tún tọ̀ wá wá, kí ó sì lè kọ́ wa lé ohun tí àwa ó ṣe sí ọmọ náà tí a ó bí. Ọlọ́run sì gbọ́ ohùn Manoa. Áńgẹ́lì Ọlọ́run sì tún tọ̀ ọmọbìnrin náà wá bí òun ti jókòó nínú oko, ṣùgbọ́n Manoa ọkọ rẹ̀ kò sì sí níbẹ̀ pẹ̀lú rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará Ísírẹ́lì dẹ́ṣẹ̀, Ọlọ́run sì fi wọ́n sílẹ̀ fún ìgbèkùn lábẹ́ Fílístínì fún 40 ọdún. Ọlọ́run yan ìdílé Manoa ti ẹ̀yà Dánì, ẹni tí ìyàwó rẹ̀ yàgàn, láti bí olùgbàlà kan fún Ísírẹ́lì. Áńgẹ́lì kan sọ fún aya Manoa pé yóò bí ọmọkùnrin kan tí yóò gba Ísírẹ́lì là. Áńgẹ́lì náà kìlọ̀ fún un kí ó má ṣe mu ọtí líle, kí ó má sì ṣe jẹ ohun àìmọ́ kankan. Abẹ kò gbọdọ̀ kan orí ọmọ náà nítorí Násírì ni, ìtumọ̀ èyí tí í ṣe ẹni tí a yà sọ́tọ̀ fún Ọlọ́run. Manoa gbàdúrà, ẹni tí í ṣe bàbá ẹni tí à ń sọ pé a bí yìí, fún ìbẹ̀wò ẹ̀kejì áńgẹ́lì náà. Ọlọ́run sì gba àdúrà rẹ̀. Ní àkókò tí ó tọ́, wọ́n bí Samsoni. Ẹ̀mí Ọlọ́run sì wà pẹ̀lú rẹ̀. Ọlọ́run wa sì wà lẹ́nu iṣẹ́ dídáwọ́ ìyàgàn dúró ní gbogbo ọ̀nà ayé wa o, tí a bá jẹ́ olóòótọ́. Ará nínú Olúwa, ìtàn yìí ó sọ fún wa wípé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ṣe àìgbọràn sí àṣẹ Ọlọ́run, Ọlọ́run fi wọ́n lé àwọn ará Fílístìnì lọ́wọ́ láti fìyà jẹ wọ́n fún 40 ọdún. Lẹ́yìn ìgbà náà lọ́lọ́run wo ojú wọn, ó wojú wolẹ̀, ó sì wá láti gbà wọ́n là kúrò lọ́wọ́ ogun Fílístìnì. Àwọn àmúyẹ tí ẹni tó bá jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ lò lọ́lọ́run kà fún ìyá Samsoni wípé òun fúnra ara rẹ̀ kò gbọ́dọ̀ mu ọtí líle, bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ jẹ́ kí ọmọ náà kó mu ọtí líle, torí pé kí ni kó lè súnmọ́ Ọlọ́run, kó lè jẹ́ ẹni ìyàsọ́tọ̀ nítòótọ́ tí ó fi lè gba àwọn ènìyàn rẹ̀ là. Jésù Kristi Olúwa wa náà tó gba àwa náà là, a yà sọ́tọ̀ fún ìgbàlà èmi àtiwọ. Àlùfáà, kí lẹ rí sọ sí bá a ṣe bí Samsoni fún ìgbàlà àwọn ọmọ Ísírẹ́lì?
Ọ̀tọ̀ ni kí ènìyàn ní iṣẹ́, ọ̀tọ̀ ni kí èèyàn farabalẹ̀ láti ṣe iṣẹ́ náà. Ìbí Sámsónì kì í ṣe fún kákàn bí sínú ayé lásán. Sámsónì wá sí ìdílé Manoah gẹ́gẹ́ bí olùgbàlà Ísírẹ́lì ní àkókò náà. Èyí ni pé Ọlọ́run ya olúkúlùkù wa sọ́tọ̀ fún ohun kan pàtàkì. Ará nínú ilé, ọ̀rẹ́, bàbá tàbí ìyá, ìwọ tó ń gbọ́rọ̀ yànjú yìí, wíwà láyé àti wíwà láàyè rẹ lónìí, ó wà fún ìdí kan. A ò kàn sí níbi tó wà yẹn torí pé kò sí èèyàn tó yẹ kó wà ńbẹ̀. Èyí ni pé Sámsónì a ò bí kó lè bá wọn kúnjọ nínú ìdílé bàbá rẹ̀, ṣùgbọ́n a bí kó lè mú ìlérí Ọlọ́run ṣẹ, èròǹgbà Ọlọ́run ṣẹ, àti kó lè dìde fún iṣẹ́ wọn nì tí a ó gbé lọ́wọ́ tàbí tọ́lọ́run gbé lọ́wọ́ nínú ẹbí rẹ̀. Ìdí nìyẹn, ìbí Sámsónì kì í ṣe ìbí kan lásán. So tí a bá ń sọ nípa Sámsónì, à ń sọ nípa olùgbàlà tí Ọlọ́run yàn fún Ísírẹ́lì ní ìran Sámsónì.
Ẹ ṣé àlùfáà. Ohun tí a tún fẹ́ fi kún ohun tí à ń sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa ni a bí fún ìgbàlà àwọn ará ilé wa. Ọ̀pọ̀lọpọ̀ wa la bí fún ìgbàlà àwọn ará ibi iṣẹ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ wa la gbé kalẹ̀ fún ìgbàlà àwọn aládùúgbò wa. Ǹjẹ́ à ń ṣe ojúṣe yìí? Ǹjẹ́ a yára wa sọ́tọ̀ fún iṣẹ́ tá a yàn wá sí láti ṣe yìí? Ǹjẹ́ a máa fi ẹ̀ṣẹ̀ ká máa fi ba ìbáṣepọ̀ tó wà láàárín àwa àti Ọlọ́run tó yàn wá fún ojúṣe yìí, a máa fi bàjẹ́? Ní báyìí à ń rọ̀ wá bá ṣe ń jáde lówùúrọ̀ yìí, ẹ jẹ́ ká ṣe àtúnṣe pé ohun tá a yàn mí fún níbi tí mo wà yẹn, ṣé mo kún ojú òṣùwọ̀n fún? Tá a bá kún ojú òṣùwọ̀n fún tó, ẹ jẹ́ ká béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run ká lè ṣiṣẹ́ náà fún ìgbàlà àwọn ẹlòmíràn. Ǹjẹ́ o ṣetán láti dìde fún ìgbàlà àwọn ará ilé rẹ, àwọn ará àdúgbò rẹ, ibi tó ti ń ṣiṣẹ́? Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, a dúpẹ́ torí pé ẹ ti fòye ọ̀rọ̀ yín yé wa lówùúrọ̀ yìí.
Ṣe ẹlẹ́dàá.
A gbà ládùúrà wípé kí ẹ ràn wá lọ́wọ́ láti dìde fún ìgbàlà àwọn ará ilé wa, àwọn ọmọ wa, àwọn ọkọ, àwọn aya àti àwọn aládùúgbò wa. Oore ọ̀fẹ́ láti ṣèyí, Ọlọ́run wa, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Àwa náà pàápàá, ẹ má jẹ́ ká di ẹni ẹ̀kọ́.
Àmín.
Lópin ohun gbogbo, kí gbogbo wa jọ fi ìjọba ọ̀run ṣèrè jẹ.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bá a ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí lẹ́ẹ̀kan sí i, oore ọ̀fẹ́ Ọlọ́run á tó fún wa.
Àmín.
Ẹ má jẹ́ ká gbàgbé ká fi fọ́nrán yìí ránṣẹ́ sí àwọn ará àti ẹbí wa. Yóò dára fún wa. Àlàáfíà fún yín.